Dem ó yá, Bọ́láńlé, pepper dem o, pepper dem. Wọ́n ní wọ́n ti ṣe state police o. Bàbá Tinubu àtàwọn governors, wọ́n ti lọ ṣe emergency meeting l'Àbújá o. Wọ́n ní bó ṣe ń pa àwọn èèyàn, bébí ṣe ń pa àwọn èèyàn, wọ́n ní kò lọ mọ́ o. Wọ́n ní kọ́lọ́múdọ́mù yìí ẹ̀gbẹ́ ni. Wọ́n ní state police ló lè ṣe, kò sí tó lè ṣe lẹ́yìn state police o. Wọ́n ní kó ní kálukú dúró láàyè ẹ̀. All the 36 state governors, owó wa tẹ́ fi ń lọ gbọ́ lọ́ṣọ́ àti gbọ́ o. Bàbá Tinubu lòun ti fowó kún FAAC fáàkì yín. Wọ́n ní kẹ́ fowó túnlùú ṣe ni o. Àti gbọ́ o. Ẹ má fowó wa gbọ́ lọ́ṣọ́ o. Ẹ má lọ fowó wa gbé ọlọ́ṣọ́, ẹ̀ ní dààmú o. Ẹ̀yin governors, àgàyí South West governors, wọ́n ní employ àwọn èèyàn, ẹ employ vigilantes, ẹ fáwọn youth, àwọn ọ̀dọ́ kan yé gbé Colorado. Wọ́n ní ẹ fún wọn níṣẹ́ o. All the state governors should handle their state security and oúnjẹ and vigilante. Ẹ wo bàbá Tinubu, ìmọ̀ràn yín dá o. Wàláì mo láìkẹ́ wàláì ọ̀rọ̀ tẹ́ sọ́dà, ṣùgbọ́n tẹ́ bá bọ́lẹ̀ after 8 years, ṣáwọn ará bí òtún ní dé? Ṣe rántí pé àwọn bàbá Awólọ́wọ̀ ṣe ju tiyín lọ? Ọlọ́run, àwọn bàbá Awólọ́wọ̀ wọ́n ṣe sàǹdóró, wọ́n ṣe Cocoa House, Cocoa House kínní kan. Bàtà àwọn ará bí dé, gbogbo ẹ̀ náà fọ́ lójú o. Ìtẹ́ ẹ̀ṣẹ̀ yìí náà dá o. State police, at least àwọn ọmọ wa ti ẹ̀ ríṣẹ́, àwọn ọmọ aríṣẹ́, wọ́n á yé gbé kòló, wọ́n á yé ṣolóṣó káàkiri, and many people will come in. Ẹ yẹ kí competition wà. Governor Ondo State, wọ́n ní kọ́dúnkálukú máa dá màálù ẹ̀ ní state ẹ̀. Everybody should dá màálù ní state. Wọ́n ní ẹ invest sí agriculture, kẹ́ invest sí poultry, sí fishing. Wọ́n ní ẹ invest sí gbogbo ẹ̀. Ẹ yé kówó lọ sí Àbújá, Dubai o. Ẹ yé kówó lọ Dubai. Ẹ̀wọ̀n àti ọlọ́mú kọ́yé gbọ́mú lè yí lórí o. Wọ́n ní ẹ̀ tún lù ṣe ni. Tinubu náà ti kọ́wọ́ fún yín o, ẹ̀yin state governors. Lọ́wọ́ yìí, àsìkò yìí làwọn máa dojú àdúrà kọ. Governor bá dẹ̀ fẹ́ èpè, àwọn bá ṣe máa dojú èpè kọ́. Everybody, all your governors responsible for whatever that happen in your state. Wọ́n ti lọ ṣe emergency meeting ní 15th of February 2024. Yorùbá Wuyì lórúkọ mi. Ẹ jẹ́ àwọn inú àgbà mi ètò èmi máa mú wá fún yín. Ẹ má fọwọ́ wá gbọ́ lọ́sọ̀ ẹ̀yin àgbàyà. Wọ́n ti gbófin tuntun dé o. Bàbá Tinubu àtàwọn state governors kéré o, ó ń lẹ́tí kẹ́bọ̀. Do we say we are getting there? If we are getting there, if we get there, tá a dẹ̀ get to Yorùbá nation gangan gangan gangan, how far? Wetin go happen? Bàbá Tinubu àtàwọn 36 state governors, wọ́n lọ sí Àbújá ní ọjọ́ Thursday, 15th of February 2024. Wọ́n lọ ṣe meeting ní Aso. Ó ti yé yín, àpáta ayérayé, Aso Villa, Aso Rock, Aso everything. Wọ́n pa, wọ́n kún. Wọ́n ní kọ́lọ́múdọ́mù ìyá ẹ̀ gbé o. Wọ́n ní kó ní kálukú dúró lọ́yẹ̀ ẹ̀ o. Tinubu àtàwọn governors ti ṣe meeting. Wọ́n ní state police kí wọ́n implement ẹ̀. Wọ́n ní kó ní kálukú lọ mójútó ìlú ẹ̀. All the 36 state governors, kí wọ́n ṣe state police ní ìlú wọn, kó mójútó ìlú wọn, kó tackle insecurity, kí oúnjẹ lè wà. Ebi ń pa wá o, tí gbogbo ará àdúgbò ń pariwo. Àgbẹ̀ tí òrókò lọ ni. Bàbá Tinubu ní òun máa assist gbogbo wọn, kó ní kálukú dìde fún ìlú ẹ̀. Kò sí jàfojò mọ́ o, jà forí ẹ̀ ló wà. Wọ́n ní kólukú jà fún orí ẹ̀ báyìí. Bàbá Tinubu, ìmọ̀ràn yẹn náà dà dó. Wọ́n ní wọ́n sì ń ṣe lọ́wọ́, wọn ò tí ì fẹnu ẹ̀ àkókò, wọ́n sì ń fẹnu sọ gini, kò tí ì fi gún bì kan bẹ̀tẹ̀ bá fi gún bì kan tán. Bàbá Tinubu, it's just a question nu omi kan ní kí sáré béèrè ní kí tó gbé jáde fún àwọn èèyàn. Meeting tẹ́ lọ ṣe o. My question is, will you be there forever? Ṣé máa wà lórí àpèrè yẹn forever? Ń tẹ́ ṣe yìí náà dà, but you cannot be good enough fẹ́ni tí ò bá nífẹ̀ẹ́. Èmi kàn rò bẹ́ẹ̀ ni o. Tabala àgbà Yorùbá nation nísìn wípé state police, state police yẹn náà dáa, ṣùgbọ́n tẹ́ bá bọ́lẹ̀ ńkọ́ sà? Daddy mi Tinubu, ṣe pé South West ti lo tiwọn tán nìyẹn? Ó máa wá kó àwọn northerner kí wọ́n débẹ̀. Ìgbára là ń bú èèyàn kan kí ń bú Ṣàngó lẹ́rùn. Ìgbà tí ilẹ̀ ń bú ránrán tẹ̀ ń ṣe tó wù yín nísìn, táwọn náà bá tún wá débẹ̀ tó wá ní no more state police ńkọ́?
Subsidy is gone lẹ́yìn gbédé. Bàbá, subsidy is gone lẹ́yìn. Now táwọn bá tún wá dé tó ní no more state police, bàbá, how far? Wetin go happen? Nígbà yìí tó máa gbé mọ́tò kalẹ̀ kó máa kó wa sínú ẹ̀. Ṣé mo wípé ọ̀rọ̀ ò tí ì ṣẹlẹ̀ lásán, wọ́n ti ní ẹ àní fún yín lóúnjẹ, àní fún yín lóúnjẹ. Bàbá, ẹ try o, Ọlọ́run. Like one of my sister that comment in my comment section, àbí brother tiẹ̀ ni wọ́n ní YouTube, wọ́n ní, "Why are you always supporting àbí defending Tinubu or finding excuses for Tinubu?" Ma àbí sir ni, I am not defending Tinubu. Èmi ò kàn mọ́ bó ṣe máa ń bú àgbàlagbà. Ó máa ń ṣe mí lára bákan bákan, mi kàn mọ́ ṣe ni. I am, as you can see, I want Yorùbá nation. Bẹ́ẹ̀ tá bá díjú méjì báyìí, bá fẹ́ fi jà, ah, divide and rule ti wọlé nìyẹn. Ìgbà míì tí a lè ya ẹni bá ju bàbá ẹni lọ, bàbá lèèyàn máa ń pè ó. Not that pé mò ń sá fún wọn, ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí la máa ń pa àmókùrù pẹ̀lẹ́. Tẹ́ bá mọ̀ túmọ̀ ẹ̀, tí ẹ̀fọn bá bà sórí kíní bàbá lé ẹ̀, ẹ̀fọn òbẹ́sọ̀rọ̀ náà kọ ẹ̀fọn tó bà lé kíní yẹn, fi sùúrù pa. Tí ẹ̀fọn bá bà sórí kíní baálé, ẹ bá rí àwọn tó máa lọ sóko tó máa ṣe báyìí yẹn, kíní tó mú dání yẹn, tí kíní bá wọ abẹ́ wọn gan, máa ṣe nì wọn baálé ilé ò fẹ́ gbá ẹ̀pọ̀n ni. Ah, ẹ má bínú pé mo sọ̀rọ̀, so ẹ má bínú if àwọn tí ẹ̀kọ́ tí wọ́n síta. I love that. Ẹlòmíì náà ń rò lọ́kàn pé ó máa Tinubu ló ń ṣiṣẹ́ fún mi, ṣiṣẹ́ fún Tinubu. I am with you 24/7. Please try and understand me. Mi Tinubu orí ẹgbẹ́ kan mi mọ̀ ṣe ni. Even àwọn tí mo bínú gan, mi mọ̀ bó ṣe máa ń àfi Tinubu bá bí tí má fi lè báyọ̀ ọjà lórí íńtánẹ́ẹ̀tì, ah, onítọ̀hún ti ṣe dójú ẹ̀ ni. Ẹ jẹ́ ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ já wọnú agbami ọ̀rọ̀. Àwọn governors tí wọ́n lọ síbẹ̀, they are the governors from Ekiti, Delta, Borno, Lagos State, Kwara State, Abia State, Plateau, Kaduna, Sokoto, Niger, Nasarawa, Edo, Yobe, Anambra, Akwa Ibom, Taraba, Adamawa, Cross River, Ogun and Enugu ní àwọn governors tí wọ́n attend. But trust me, wọ́n ní òfin yẹn, gbogbo 36 state governors ló mú. Everybody gbọ́dọ̀ ní state police tiwọn. So a lè mọ bí tá a máa dojú èpè kọ tàbí àdúrà. Tàbá rí ìlú kan téèyàn kò ti lọ sóko mọ́, a lè fún wọn ní èpè. But last last ńkọ́, bàbá Tinubu, ẹ rò dáadáa o, torí tẹ́ ẹ bá bọ́ọ̀lẹ̀ ohun tẹ́ ẹ ṣe yìí tó bá parẹ́. Ẹ já go ahead. President Tinubu also informed the governors that the federal government would work with them and the National Assembly towards putting in place a mechanism that will engender state police instead of vigilantes that are being used in some states. Baba Tinubu, state police, yes. Tẹ́ bá ti fa àgbòfẹ́ gún, mo fẹ́ kẹ́ bá wa fi okùn ẹ̀ sílẹ̀. Àwọn Àmọ̀tẹ́kùn wà ní South West side ibìkan ní South West, fine. Ẹ rántí pé àwọn Pílákù wọ́n wà ní North o. Even if they are state, if you want them to say state police, let them do it as they want. Let them bring out their own security. This will give more more iṣẹ́ to àwọn ọ̀dọ́ tí wọ́n ríṣẹ́, even àwọn àgbàlagbà míì tí wọ́n ríṣẹ́. Many people will apply. Ẹ dẹ̀ má ṣe àwọn state police, àwọn vigilante yẹn, ẹ má ṣe wọn ní handicap, ẹ má handcuff fún wọn o. Torí governor kan bọ́ta ní Òkè Ọ̀yá ń jọ̀wọ́, ó ní òun ti dá security tòun kalẹ̀. Kẹ́ tó sọ̀rọ̀ rárá ló ti sọ tiẹ̀ o. Ó lóun dẹ̀ máa import nǹkan oríṣiríṣi wọlé. Ó ní ìbọn kàlámọ́lẹ̀ àti àwọn nǹkan tó yẹ pé ó ní agbára láti kọjú àwọn ajínigbé. Bàbá Tinubu, ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, I am coming for you again o. Wàláì tàláì, ẹ̀ ń wò mí, ẹ̀dẹ̀ ń gbọ́ mi, àwọn pa yín sọ fún yín o, I am for you again. Ẹ̀yin odi ni mo wà mí bí ara ń kan gásà mi. Ẹ má render àwọn Àmọ̀tẹ́kùn, àwọn state police yín, àwọn Ẹ má render àwọn vigilante useless o. Ẹ ṣe ní, if you enter me, I go enter you. If you slap me, I go slap you. Ẹ gbé nǹkan fún wọn, ẹ dẹ̀ fi òfin dè wọ́n. Kì í ṣe wípé ọkọ àtìyàwó ń jà, Àmọ̀tẹ́kùn ló ń bá wọn parí ìjà o. Yes, ó gba girlfriend mi, wọ́n wá pe state vigilante àbí state police kó lọ bá wọn parí ẹ̀, kó lọ bá wọn yanjú ẹ̀. Vigilante wá ń dúró lójú ọ̀nà, ó wá ń gba bribe lọ́wọ́ onídàáfó, àbí Àmọ̀tẹ́kùn wá ń gba owó lọ́wọ́. No, ẹ jẹ́ kí òfin tó bá tight kó dè wọ́n, kí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ìlú la ní ẹ̀ṣọ́ àní ẹ̀ pàlúlẹ́kún títí sọ́dọ̀ máa fi gba ilẹ̀ wa fún wa. Maybe we can sọ pé we are getting there. Are we getting there? But it's better we get there gangan gangan. Ayé ò kí kí aláṣekù kí iṣẹ́ aláṣekù, ayé ò kí kí wọn kú iṣẹ́. It's better we get there. We are getting there. No better ká get there gangan gangan, ká délẹ̀ wa, ká dá dúró gangan gangan, òun ló máa better sà. Eléyìí sìn, àwọn èèyàn ìtẹ̀ṣe yìí náà ó dáa o. Àwọn èèyàn lè lọ sóko, àbí nǹkan tẹ́yìn bá tún rò wípé àǹfààní tá máa jẹ nínú state police yìí, tí ò ní sí pé wọ́n mú yàn kan, wá gbé wá jiyàn gbé nílùú wa, wọ́n ṣe wá ń gbé ẹ lọ sí òkè ẹ̀hún federal l'Abuja, tí ò ní sí. Bàbá Tinubu, ẹ fàgbò fẹ́gùn, kẹ́ ẹ sanwó ẹ̀ kalẹ̀ ní o. Ẹ sanwó ẹ̀ kalẹ̀ ní tí sọ́dọ̀ máa fi gbalẹ̀ wá fún wa o. Wọn ò ní múyàn ní Ọ̀yọ́ State ní kí wọ́n gbé lọ sí Àbújá lọ jọ́ọ̀jì ẹ̀ o. Ọ̀yọ́ tán ti mú náà ti máa jọ́ọ̀jì ẹ̀. Ẹ tó bá ti mú lógùn State, Ògùn nìkan ti ṣèdájọ́ ẹ̀. Ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀, ó ń ká mi lára ni. Okay. He charged the governors to pay attention to livestock development. Wow, I love that. In their state and increase production, most especially poultry and fishing products. Ṣẹ́rẹ́ ní governors, ẹ ṣáà ń gbowó. Ara tèmi sọ fún yín ni, ẹ mọ̀ owó ṣe. Ẹ wà industrialize àbí industrious dandan máa pè é, àbí tó bá wọn ìkẹ́ ẹ̀dọ̀. Wọ́n ní kẹ́ put more effort yín, kẹ́ ná owó. Wọ́n ní kẹ́ put more production, fishing, kó máa ṣe poultry fún àwọn kan animals yín. Ẹ dá màálù nílùú yín, ẹ dá màálù Ọ̀yọ́ ní kádà màálù Ọ̀yọ́ mọ̀ bẹ́ẹ̀ máa kọlà fún ní ká mọ̀. Màálù Lagos State ní ẹ ṣe bẹ́ẹ̀, tógun State, tọ̀yọ́ State ẹ jẹ́ àrí, tàkúrẹ́ tèkìtì ẹ jẹ́ àdàmọ̀. Wọ́n ní ẹ put money into fishing, ẹ jẹ́ kó máa sin ẹja, ẹ sin ẹja, ẹ sìn gbín, ẹ kówó jáde, ẹ yé fọwọ́ gbóná ṣó o. Ẹ̀yin governors wa, aláì ọlọ́mọ ẹ̀ka fún yín ní èpè. Ẹ kówó jáde, gbogbo yín lẹ lówó lọ́wọ́, ẹ yé fọwọ́ gbóná ṣó, ẹ yé fọwọ́ gbóná ṣó, ẹ kówó jáde fún wa o. Ẹ ṣe ẹja, ẹ ṣe nǹkan ọ̀sìn ẹ o. But after all, after 4 years or 8 years, Baba Tinubu, kí ló máa kàn? Many people will come to Nigeria pẹ̀lú tó bá pẹ́ wọ́n ṣe lóòótọ́ o. Àwọn sì Tinubu ti sọ, àtàwọn governors wọ́n ti agree, ṣùgbọ́n wọ́n ti ẹ mọ̀ kó má tún dọ̀la, kó má tún ní ṣe ní abracadabra fún wa. Now, many people will come to Nigeria to invest. Bí Baba Tinubu, after 4 years or 8 years ńkọ́, kí ló máa ṣẹlẹ̀? We are getting there, but the best thing ni ká get there. Ayé ò kí ń kí aláṣekù kú iṣẹ́ tó yẹ mi ṣe kíní ní live, àwọn ọmọ máa pè wọlé. Bó jẹ́ kí n ṣe báyìí, mo ṣe ní wọ́n tó bá ti follow mi lórí YouTube, jẹ́ lọ follow mi. He charged the governors to pay attention to livestock development in their states and the increased production, most especially poultry and fishing products. The president also pleaded with the governors to ensure all salaries arrears to workers and gratuity to retired workers and pensioners are cleared as a way to put money into the hands of the people, since states are now getting more monthly FAC revenue. Ṣé gbọ́? Ṣé ẹ gbọ́ nǹkan tí bá Tinubu sọ?
Wọ́n ní kẹ́ make sure pé ẹ̀ ń sanwó oṣù déédéé. Ẹ má jẹ owó oṣù tá 3 months, 5 months, kẹ́ máa lọ fowó ṣolóṣó. And ẹ make sure pé ẹ̀ ń sanwó oṣù déédéé. Àwọn tó bá dẹ̀ ṣiṣẹ́ fún yín, wọ́n ní kẹ́ ẹ make sure wípé àwọn tó bá retire gan, ẹ san salary wọn, láti fi owó sí àpò àwọn èèyàn kán lè rówó jẹun. Kẹ́ ẹ dáko káwọn èèyàn lè rí nǹkan jẹ. Ẹ má kó ẹ sanwó. Even health care, let there be competition. Yes, ẹ jẹ́ kí rivalry wà ń bẹ̀, kẹ́ máa ṣe rival ara yín. Let's be at the this life is not competition. Sometimes you need to compete with some people. Let Ogun State sọ pé, "Ah, màálù tiwa bóyá tóbi tó lélẹ́yìí." Ẹ fúnra yín ní license màálù. Ẹ jẹ́ káwọn tó wà lógùn State tí wọ́n ń ṣiṣẹ́ kọ́ máa sọ pé, "Ah, lọ́yọ̀ State àwa ń gbádùn o. Ah, salary wa yé báyìí ni, governor wa ò jẹ́ wá lówó." Káwọn tí Lagos State náà tó máa yangàn pé, "Ah, kódà ní ọ̀dọ̀ wa báyìí, ẹ̀rẹ́kẹ̀ wa bó ṣe ń dán ni." Ẹ má jẹ àwọn oníṣẹ́ òṣìṣẹ́ lówó o, torí many of you tó máa ti ṣe bẹ́ẹ̀ yẹn tó máa ṣe agbára lò. Many of you, owó òṣìṣẹ́ ẹ máa lọ kó sí bank torí interest. Ẹ̀yin governor tó wá fún lágbára yìí, tẹ́ ẹ bá takẹ́ ẹ̀ tọ́ o, ẹ fún àwọn òṣìṣẹ́. I am putting this as the president kí lèmi, President Tinubu, president kí lèmi. Ẹ wo, anyone, anyone, I am putting this as President Abeni ọmọ òṣèpàrọ̀. All the governors, ẹ gbọ́dọ̀ allow àwọn tó bá wà ní abẹ́ yín tí wọ́n ń ṣiṣẹ́ fún yín. You must all allow them. Bóyá ẹ máa dá group kalẹ̀ ní o, bóyá àwọn kan máa wà ní o, bóyá máa ní access sáwọn papers ní o, pé ìjọba tí wọn ò bá ti sanwó ní local government ẹ̀, local government of under the chairman of kinní kan ni wọn ti sanwó oṣù, the worker should be able to come. Ẹ má gbọ́ ohun tí Gbàjàbíàmílà ń sọ o. The worker should be able to complain lórí íńtánẹ́ẹ̀tì fún wa, ká pariwo ẹ̀ sáyé, ká ṣídìí local government chairman náà síta, kí governor dẹ̀ ṣe kán gbé ìgbésẹ̀ with immediate effect. Yes, bó tẹ̀lé pé ẹ sanwó ọpọlọ, a kàn ń ya yín ní brain ni. Bẹ́ẹ̀ bàbá Tinubu, after 8 years, what next? Tẹ bá ti bọ́lẹ̀, àwọn Awólọ́wọ̀ náà ṣe bẹ́ẹ̀. Wọ́n kọ́ Cocoa House, wọ́n kọ́ Leventis, wọ́n kọ́ Bonsin, wọ́n kọ́ gbá, wọ́n kọ́ àwo. Yorùbá àwa la lákọjọ, àwa la ń gbádùn jù. Last last, gbàtán bọ́lẹ̀, wetin happen? Abracadabra, ṣé gbogbo ẹ̀ wà mọ́ nísìn? Okay, let's go. Ẹ̀hẹ́n, wọ́n láwọn ti increase owó yín o. FAA FAC yín, FAAC yín, wọ́n láwọn tí wọ́n náà ti increase ẹ̀. Gbogbo èèyàn ẹgbẹ́ owó ti increase owó àwọn governors wa o. Àwa àti yín ni ẹ fẹ́ gbé tẹ́lẹ̀, ẹ fẹ́ yọmọ aláìgbọ́. Ah, ẹ má bínú sá, ẹ má bínú mà. Ẹ kàkà síwájú sí i. They also urge the governors to create economic opportunity for youth in their state. Ṣe bí ẹ ti ra nǹkan tí mò ń sọ fún yín ni. We urge the governors to create economic opportunities for youth in your states. Mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi, àwọn kan tí mò ń sọ, mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Gbogbo yín lẹ ní ilẹ̀. Kò sí àgàgà South West yẹn, mi mọ àwọn òkè ọyá o, àgàgà South West yẹn, àwọn àgbákò ilẹ̀ wà ń bẹ̀. Àwọn inúgbó yẹn, ó yẹ comb ẹ̀, ẹ comb ẹ̀. A fẹ́ máa export oúnjẹ. Ẹ fún àwọn ọ̀dọ́ níṣẹ́, wọ́n yé gbé colos, wọ́n yé gbé Colorado, kán rí nǹkan máa kán rọ́wọ́ máa tì bẹnu, kí ni wọ́n dùn, káyọ̀ wọn kún, kí wọ́n máa ṣàdúrà fún yín. Èpè tẹ́ ti gbà sí ẹ̀dẹ̀ ní gba burúkú èpè. Ẹ create employment fáwọn ọ̀dọ́. Many of them tó ń mú kú mu lọ ṣolóṣó. Ẹ create employment fún wọn, ẹ fún wọn ní loan, ẹ fún wọn ní student loan, ẹ fún wọn ní kí lórúkọ ẹ, ṣiṣẹ́ àwọn òṣìṣẹ́ loan. Mi ò gbóyìnbó, pressure ti wà. Ẹ fún wọn ní àwọn òṣìṣẹ́ loan kó kàkú fi ṣiṣẹ́. But after 4, 8 years, what next? Bàbá Tinubu, ìmọ̀ràn yín dà, advice yín yẹn fa inú mi dùn gbà tí mo gbọ́. Ṣùgbọ́n bí inú mi ṣe dùn tó, bí ṣe inú mi dùn o, bàbá Tinubu, mo tún calm down pé tẹ bá bọ́lẹ̀ ńkọ́, what next? Ìjà máa kà lọ.
Tinubu position on state police, food security. Addressing the meeting, President Tinubu said, "Now, my position at this meeting is," ẹ farabalẹ̀, a máa kà jáde fún yín. Ẹ farabalẹ̀, a máa kà jáde fún yín. Let's go. President Bola Ahmed Tinubu emergency meeting. President Bola Tinubu and state governors yesterday agreed on Thursday ni o, to establish state police in the country as part of measures to check the rising wave of insecurity in the state. State police kò ní kálukú ẹ̀yin governors yẹn lọ, ẹ lọ shine face yín, ẹ shine eyes yín o. Okay. This was one of the six high points of an emergency meeting summoned by the president at the council chamber, Presidential Villa, Abuja, on Thursday, 15th of February 2024. In view of economic hardship in the country and upsurge of insecurity in different parts of the country. The emergency meeting also had an attendance Vice President Kashim Shettima, àwọn náà wá, President Kashim Shettima, àwọn náà wà ńbẹ̀. And the Minister of the Federal Capital Territory, Abuja, Nyesom Wike. Tuale o. Specifically, President Tinubu approved the establishment of a committee comprising state governors and the representative of the federal government to, among the things, explore modalities for establishing state police. The president and the state governors also discussed the possibility of improving the numerical strength of forest rangers to train them so that they can keep our forests and borders safe. Following a spark in insecurity across the country, because ó ti lẹ́tìkẹ́ insecurity náà fún Nàìjíríà sínsìn. Anywhere you go in abroad, they ask you, "You know Boko Haram?" Orúkọ tó ń pè wá nílùú òyìnbó nìyẹn. So kẹ́ get it noted. Mi dẹ̀ bóyá ìtẹ́ ń wò mí láti ìlú òyìnbó, bóyá ìtí gbọ́ pé kéèyàn kan bí pé, "Do you know you from Nigeria? You know Boko Haram?" Ṣé wọ́n ti béèrè lọ́wọ́ yín rí? Wọ́n ti béèrè mi rí several times. Many people have asked me, even where I do security job, they do ask me, "You know Boko Haram? Nigeria? You from Nigeria? Boko Haram? Nigeria? Boko Haram?" Ẹjọ́ wọn kọ́. Ẹjọ́ ṣẹ́jọ́ wọn ni? Ẹjọ́ wọn kọ́. Following the spark in insecurity across the country, they have been called by some stakeholders and ethnic nationalities by ethnic nationalities groups for establishment of state police, as was practiced in the First Republic before it was abolished by the military. Ṣe bẹ́ẹ̀ pé state police wà Nàìjíríà tẹ́lẹ̀ kí wọ́n tó abolish ẹ̀, àwọn military náà wà abolish ẹ̀. Bàbá Tinubu, ìtẹ́ ẹ ṣe yí dasẹ́ bẹ́ẹ̀, tí àwọn kan tún wá ní wá tẹ́ ẹ bá kú òun bẹ̀ kan tún abolish ẹ̀. Wọ́n ti ṣe é tẹ́lẹ̀ náà, ayé àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n ti ṣe lọ́lẹ́ ẹlẹ́kùnjẹkùn. Whatness ẹ bá mi bèrè lọ́wọ́ bàbá Tinubu, tó bá bọ́lẹ̀ èbúté tó fẹ́ gbé wa sí, ṣé wọ́n ní máa fà wá lọ́rùn yọ? Currently, many states have vigilantes groups and the Southwest zone has Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn tí yóò kárí ní Southwest, but gbogbo northern states ni wọ́n ti ní vigilante groups lọ́wọ́ yìí. Àwọn ẹ̀dẹ̀ sọ pé àwọn máa gbébọn, ṣùgbọ́n àwọn tí wà ní wọn ò lè gbébọn. Ẹ má gbé wèrè wá o, Ògún gbọ́. Ẹ má gbé wèrè wá, ẹ má gbé, ẹ bá ti ní kí ẹ má gbé wèrè wá. Ògún gbọ́, èmi gan dúró tì í lọ́rùn ni. Ó yẹ pẹ̀lẹ́, ó yẹ má bínú, ẹ má bínú, ẹ má ṣe kí la máa ṣe. Àwọn Àmọ̀tẹ́kùn tí wàá mú gìrìn igi, Àmọ̀tẹ́kùn tí wàá máa lógi ọlọ́pàá lóòótọ́ náà, ọlọ́pàá ọ̀pá náà máa mú rìn láyé ìgbà yẹn nìyẹn. Pàtó pé ọ̀pá gan ò wọ́ọ̀kì, wọ́n sọ wọ́n di oníbọn. Ẹ kò máa fi ẹ wo, ẹ má ẹ̀ka fúnra wa lépè o, torí ẹ ti fẹ́ máa pín mí lẹ́mìí. Ẹ mọ̀ pé mò ń ká lòlò, ẹ mọ̀ pé mò ń ká lòlò, ọ̀rọ̀ òde lálẹ́nu mi. Ẹ màmá wa pariwo, "Ẹ lè pa mí o, ẹ lè pa mí, ẹ̀yin bàbá yìí, ẹ lè pa mí, ẹ má fi yà jẹ wá, mo ti fẹ́ pa mí báyìí, ẹ lè pa mí o." Ọlọ́run nígbà fún yín tó rágbàyà ní. Let's go ahead. Ẹ má bínú sí mi, I just love joking. Okay.
Many states have vigilante groups, and the Southwest zone has Amotekun. The president also directed security chiefs, especially the National Security Adviser, NSA, Malam Nuhu Ribadu, Director General of Department of State Service, DSS, Yusuf Bichi, and the Inspector General of Police, IGP, Kayode Egbetokun, olórúkọ mi, bàbá mi, to crack down on those holding food commodities and bring them to book. Gbogbo àwọn tí wọ́n ń kó oúnjẹ pamọ́ ní kẹ́ crack wọn down, kẹ́ bring them to book. Okay, bàbá, border wa ń kọ́ náà, ǹjẹ́ ká gbàgbé ṣe máa ṣí border tiwa náà? Àbáwá dáhùn, ṣé ẹni ṣí border South West ni? Kí làwa ṣe fún yín? Wọ́n á gbé kíni wa o. Ẹ bá wa ṣí border wa ká jẹ, bá wa ṣí border wa jàre, kẹyẹ ṣe bí ẹ bá wa ṣí border wa o. It will be recalled that since President Tinubu on May 29 said subsidy is gone, Mr. Subsidy is gone, Baba Tinubu inauguration speech, the economy has witnessed a downward spiral with the attendant hardship and high cost of living, leading to protests in some states of the countries. Àti tí bẹ̀rẹ̀ ní South West, ọ̀tá nìkan láṣẹ rí ń jọ̀ o. Àti South West tí wọ́n bá bẹ̀rẹ̀ kò ní stop, ṣùgbọ́n à ń wà dẹ fún yín ni. Ẹ lọ bá mi download Tap Tap Send. Lórí Tap Tap Send, 1,565 ni mo wo owó gbẹ̀yìn láàárọ̀ yìí. Every minute tẹ̀lé ń lọ sókè. Tẹ́ bá ti wá download, ẹ lo promo code mi, Abiola TTS, ABIOLA TTS. Tap Tap Send is TAPTAPSEND. Tẹ́ bá ti lórúkọ mi, ẹ gba promo, ẹ gba $10 ní first transaction yín. Kódà kẹ́ send $1, à ń ṣe dollar, à ń ṣe pound, à ń ṣe euro, aṣẹ́wó ń kí yín o. Thank you for being there for me. Ẹ ṣé gan. Although President Tinubu has directed his economic team, including all relevant officials in the government, to find a way to ameliorate the situation. Mi ò gbóyìnbó yẹn, mi ò rí pé. The Special Presidential Committee on Emergency have been given approval to make available about 102,000 metric tons of assorted items, including rice, maize, millet, among others. Bàbá Tinubu, ṣé ibi tí wọ́n ti ń lẹ iṣu máwọn èèyàn? Ẹ má sọ wá di ẹyẹ tẹ́pẹ́ tá bá ti sọ̀rọ̀, ẹ kàn dá ẹ dá àgbàdo sílẹ̀ fún wa. Ẹ kàn máa dàgbàdo sílẹ̀ fún wa pé ìyá ẹ lọ ṣàjẹ́. No, we are, mi lè sọ other states, but ilẹ̀ Yorùbá, we are not like that. Ẹ má ṣe bẹ́ẹ̀. Rice tẹ́ fẹ́ gbé síta, èèyàn mélòó ló máa rí gbà? Iṣu lẹ́kọ̀ọ́, wọ́n ń lẹ iṣu máwọn èèyàn. Àwọn èèyàn lọ tó fún búrẹ́dì, wọ́n kó wọn lẹ́gba lórí. For what? Bá Tinubu, ṣé kò sí other means tẹ́ fi lè ṣe ni? Yes, ebi ń pa àwọn èèyàn, ẹ gbówó síta, ẹ tákẹ́tọ̀ owó wà, ẹ gbé kínní ìwà àwa ló kàn, ẹ pe àwọn èèyàn. Mo rí nǹkan tí Sanwó-Olú lòun fẹ́ fáwọn èèyàn lówó, market loan àbí kínní kan tó ló fẹ́ fáwọn èèyàn lówó empowerment. Ìyẹn kọ́ ló kàn, ìyẹn kọ́ ló kàn. Ẹ̀bẹ̀ rí woman kan ní Kogi, àbí bó ní ẹ Kogi State. Ẹ wo bóyá ṣe iná sílùú ẹ̀. Ó yẹ ẹ ṣe. Bàbá Tinubu, ẹ má fún wa ní rice àfẹ́, ẹ má fún wa ní grains àfẹ́, àfẹ́ ẹbí yẹn afẹ́ fi panú. Irú woman tó ṣe solar yẹn, first person pé máa lọ́pọlọ nínú wọn nìyẹn. Governor Ṣèyí Mákindé, mo wo tí ń náà o, ẹ̀hún ọ̀nà tó sọ pé ẹ ṣe fẹ́kàn bá mi wo ọ̀nà yẹn bóyá lóòótọ́ lẹ ṣe ni, because me trust any one of you. Many of a máa pé ẹlòmíà lọ ya ọ̀nà bòmíì, ẹlẹ́bù extension tẹ́lẹ̀ ẹ̀ṣọ̀nà sí. Fẹ́kàn lọ bá mi wò náà ní kí n tó wá commend tó bá pé lóòótọ́, because life mo wò yí báyìí, inú mi number one ní mi dùn pé ẹgbẹ́ àṣà Yorùbá lárugẹ, àwọn èèyàn ń kọrin Yorùbá, wọ́n ń ṣe Yorùbá, wọ́n ń ṣe cultural dance Yorùbá, and ẹ tún sọ lot of time lẹ sọ Yorùbá níbẹ̀, so for promoting my culture, ẹ wò inú mi, Kudos, Governor Ṣèyí Mákindé. Before they will say àkọlẹ́ ọmọ gbó lọ́wọ́ AP Tinubu, tí mo tún gbó lọ́wọ́ PDP ní PDP ní Ṣèyí Mákindé náà. I just want the best for my people, that is just it. Tó pé lóòótọ́ lè ṣọ̀nà yẹn, àwọn nǹkan tá a fẹ́ nìyẹn. Ẹ ṣe sọ, ẹ má fún wa, bàbá Tinubu, ẹ má da rice síta fún wa. Àfẹ́ grains yín, àfẹ́ rice yín, àfẹ́ àgbàdo yín. Is it for ẹ̀bà? Is it for garri? Is it for mọ́mọ́yín? Is it for èkuru? Is it for ẹ̀wà? Àfẹ́. Ẹ jẹ́ kí so iná tí náà bá sì ready, ó yẹ kó fix solar. How many months ní woman yẹn débẹ̀ tó fix solar? Everybody kó fix kí náà solar rojú ohun àgbákò òrùn ló wà Nàìjíríà. Òòrùn yẹn máa empower solar yẹn, ó máa power. Ẹ má yẹ kí n ṣòyìnbó sọ mi gbọ́ English. Òòrùn yẹn máa power solar yẹn. Ìyá aláta á lè rata lọ. Àgbà tó bá lọ sóko tó kàtà dé, wọ́n rata lọ. Ìyá aláta á rata lọ, arówó lò. Àwọn nǹkan tá ní nílẹ̀ wa tó yẹ pé ẹ̀ ń fi àgbákò bàjẹ́ nìyẹn o. That òòrùn ó máa ṣàmọ́ kankan. Òjò wa pọ̀ jù, òòrùn wa pọ̀ jù, and it works accordingly. Ẹ tó fẹ́ tó gbé mi sínú fíríjì, ẹ tó lówó tó ra ata díẹ̀, epo díẹ̀, ìrẹsì díẹ̀, kíní kan tó gbé sílé, tó lọ́wọ́ wá ṣe tó wọ ẹran díẹ̀, ẹja díẹ̀, ara yẹn gbé sínú fíríjì, ó mọ̀ pé kíní yẹn kò ní bàjẹ́ because solar ti wà. Ẹ ṣe náà káàkiri, tí náà bá wà, àjọ máa ríra wa, à lè rìn anyhow. Ẹnì kan ní tó pọ̀ fẹ́ lọ jíyàn gbé nínú òkùnkùn. Ẹ jẹ́ kí iṣẹ́ wà fáwọn ọmọ nílùú. Ẹ yé fún wa ní is it for ẹ̀bà, is it for gàrí, is it for mọ́mọ́, is it for ìrẹsì. Ẹ yé ṣe bẹ́ẹ̀ fún wa. We are not small child children again now. Baba Tinubu, you still say we be children, children. Ọ̀rọ̀ kí lórúkọ ẹ̀, Desmond Elliott lórí àwọn children. Àti kò ní children o, àti kò ní children, especially South West. Àwọn kì í ṣe children mọ́. Ẹ ṣí border wa fún wa, ẹ ṣí border pending the time tí ìrẹsì tó máa gbìn tó máa fi wù. Ẹ ṣí border. Wọn ò lè ṣí border ilẹ̀ Haúsá kẹwàá ti tilẹ̀ Yorùbá. Ẹ ṣí border tiwa náà, ẹ jẹ́ àkó oúnjẹ wọlé. Àbó ní nǹkan kan tẹ́ ẹ̀ ń rò ní táwa ò mọ̀. People will say I am defending Tinubu again. Because àwọn òun tèmi wá, because àwọn bíbí ẹ wò mí o, mo mọ̀ pé ẹ wò mí, ẹ̀kọ́ ní sanwó ọpọlọ ni, torí ẹ owó ọpọlọ yẹn ṣẹ̀kọ́ ní issue. Kẹ tún lù ṣe ní issue tèmi, kẹ tún lù ṣe ní issue mi. Ṣé ó ní nǹkan kan tẹ́ ẹ̀ ń rò tẹ́ fẹ́ ṣí border ilẹ̀ Yorùbá ni? Buhari débẹ̀, ó sọ aláìkò ní da fẹ́ni tí ò ní da fún from January to December. Buhari débẹ̀, ó ṣán border wa pa, ó ṣí border ilẹ̀ Haúsá kalẹ̀. Oh fine, ọmọ wa ò ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, ọmọ wa ò ṣèdí yàmàkàn, ọmọ wa ò ṣèdí pẹ̀pẹ̀, ìdí wa ti ní kúrú náà. Táwọn bóyá bàbá Tinubu tó bá dé báyìí, ìdí wa yẹn o, a bá wa gbé rọ́ọ̀bù, omi sóró àbí ẹ̀hùn spirit àbí kíní kan kan tí ń wúlò bá fi nínú ìdí wa ni. Ẹ tún wá dé, tó wá kó làpálàpá sí wa ní, ẹ tún wá kó làpálàpá sí wa nídìí. Bàbá Tinubu, ẹ wá gbé yẹn wá. Kí ló bá jẹ́ yín bàbá yìí gan? Ẹ wá gbé yẹn wá o. Àdé ń bọ̀ nílé, à ń bọ̀ wá ṣòkú bàbá wa, à ń bọ̀ wá ṣòkú ìyá wa o, ìyá Yorùbá. Tó bá wù tó bá bàbá Tinubu tẹ bá wá, Tinubu tẹ bá bẹ Ṣèyí Mákindé fẹ́ wá àbí Sanwó-Olú, Governor Jackson Èkìtì ẹ fẹ́ wá àbí máa dẹ́kì yín lẹ́sẹ̀. Kí lórúkọ àwọn governor sókè lábí kọ́ sí comment section? Governor Ọ̀ṣun, Governor Èkìtì, bí ọdún kílẹ̀ yìí ń jẹ́? Ẹ fẹ́ Governor Kogi, oyè ẹ máa bọ̀, ẹ wá jẹ rice, a máa fún yín rẹsì, rẹsì la máa fún yín jẹ. Ẹ bá wàá ṣe pálapàla o. A lè sá. Ẹ fi Sunday Igboho sílẹ̀, ẹ má ya wèrè. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Security wo ló dìde fúnlẹ̀ Yorùbá bí Sunday Igboho náà? Mo béèrè lọ́wọ́ yín, ta ló yẹ kó jẹ́ olórí security ilẹ̀ Yorùbá tí ó bá ṣọmọ aládìkún, tí ó bá ṣe Ìgbòho òòṣà? A nídìí ilẹ̀ wa o, a nídìí Yorùbá nation. Lórí tẹ bá kúrò níbẹ̀ nísìn, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ o, but pending the time tá ló máa fi ṣe ilẹ̀ wa fún wa. Àdìsá still remain our hero. Ọmọ aládìkún tálẹ̀ òṣàbàbò aláì, I dey for you.
Ọlọ́run ọba, mo wà lẹ́yìn ẹ̀ báyìí bíi ike ni. Mi ò ní kankan, mi ò lágbára, mi ò lóògùn. Àwọn ẹnu mi yìí, ẹnu mi yìí, bí ṣe máa mú yín dání ní ajé, bí ṣe máa mú yín, máa mú yín sọ́wọ́ báyìí ni. Ẹ̀yin bàbá yìí, ẹ̀yin bàbá yìí, máa mú yín sọ́wọ́ yìí. Ṣẹlẹ̀ ẹ̀fẹ́ gbọ́ ni? Èmi náà ò ní gbà fún yín. Wàhálà, mo ti ya kọ́ńgọ́jọ́ gbọ́n sí yín lọ́rùn. Mo dúró tì yín báyìí ní ajé. In case you are seeing me for the first time, Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí lèmi ń jẹ́ o. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, ìyá olóyè, lẹ̀kẹ̀ lọ́wọ́, kò sí lẹ̀kẹ̀ lọ́rùn, lẹ̀kẹ̀ lọ́wọ́, lẹ̀kẹ̀ lọ́rùn. Abẹ́ní ọmọ òṣè parọ́ tó máa parọ́ tí wọ́n máa déwájú federal government kó tó rà wá parọ́, wọ́n máa tó wá sign ní adéwájú Sàtíà. Ẹ mọ̀ nǹkan tó mean. Àkọ́kọ́ apáyín alọ́sọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá wà fún láàyè pé kó jí after 99 years, kó wá pààrọ̀ wa. If you have not subscribed to my YouTube channel, subscribe to my YouTube channel. Follow me on my pages, Ìrìnkèrindò Yorùbáwùyí. Follow me. If you want to be glittering, ẹ máa shine, kí ojú yín máa fine báyìí, ẹ kàn sí PR Organic lórí +2348156158550, +2348156158550. Nàìjíríà ni wọ́n wà, but she deliver worldwide. Anywhere tẹ́ bá wà, ojú ẹ kàn máa shine, ẹ kàn máa dán ni. Ẹ ṣáà gbogbo kòkòrò yẹn ó ti lọ. Ẹ kàn máa pepper dem, Àbẹ̀ní pepper dem o. Tap Tap Send, lọ download ẹ. Aṣọ òkè wà fún gbogbo ẹni tẹ́ bá ní party ṣe, ẹ pè wá, wọn bá yín ṣe party yín. Ẹ fẹ́ ra aṣọ òkè ní ìró, bùbá, gbogbo ẹ̀ la ní, tàǹtà, fìlà wà, gbogbo tẹ́ ń wò yẹn ló wà. Àwọn tó ń bẹ̀ fún àǹkárá, àǹkárá wa ti tán for now. Àwọn àǹkárá tó kù ń fẹ́ máa wọ̀ nǹkan mi ni ká tó gba ọjà míì wọlé, but owó tí wọ́n ń charge ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Tí wọ́n bá gba ọjà míì wọlé, ká bá rí ṣe àkànṣe. Thank you, God bless you, I love you. Ẹ ṣé. If you have not subscribed to my YouTube channel, please subscribe to my YouTube channel. Ẹ bá mi tẹ notification bell yín sí all. Ẹ ti rí aago yẹn wà bẹ́ẹ̀, bá mi tẹ̀ sí all. Tó ti má ti ń gbé show wá, ẹ máa rí. Ó yẹ pẹ̀lẹ́, má bínú, ó yẹ jọ, ẹ má wọ̀rọ̀ ẹnu mi. Ẹ ṣé, God bless you. See you on my next show. Ó dàbọ̀.